Ìròyìn ayọ̀ ni mo ní kí n mú wá fún yín, ẹ̀yin èèyàn mi. Ẹ àròyé ìwọ àtèmi lójoojúmọ́ tó rò wípé kò ṣiṣẹ́, àkànrojọ́ àròjọ́ díẹ̀díẹ̀ ní ọmọ ta ní ọmọ jí àwọn èèyàn díẹ̀díẹ̀ ní ìrántí wípé ó ti pẹ́ ọmọ iye ọdún tí gbogbo rògbòdìyàn ti ré lura wọn nínú Nàìjíríà àti ilẹ̀ Yorùbá mẹ́. Má wàá rò pé ẹjọ́ tí ìwà tèmi bá rò láàrin ọdún 1 sí 2 àbí 3 àbí jù bẹ́ẹ̀ lọ, ó máa cover everything, á tún gbogbo ẹ̀ ṣe, àbí everybody á jí lẹ́ẹ̀kan náà bí ìwà tèmi ti ṣe tají. Díẹ̀díẹ̀ ni a ní láti ní patient, àbí kò yé wa báyìí? Mo dẹ̀ máa ń sọ wípé àìmọye group ló wà fún ìtẹ̀síwájú ọmọ Yorùbá, ilẹ̀ Yorùbá àti ìran Yorùbá. Make sure pé lọ darapọ̀ mọ́ ìkan míì ní ìkan tí mo lè sọ pé ó yá lọ for now, ṣùgbọ́n ṣe findings ẹ kó darapọ̀ mọ́ kan. Òun ni mo ṣe gbé ìròyìn ayọ̀ yẹn wá wípé àròyé ìwọ àtèmi ó ń ṣiṣẹ́ díẹ̀, tí ń ṣiṣẹ́ ẹ díẹ̀díẹ̀ ni. Àwọn lára àwọn group tí mo sọ fún ẹ pé wà káàkiri káàkiri, wọ́n kóra wọn jọ, wọ́n dẹ̀ pé ní the Yorùbá Assembly. Wọ́n kóra wọn jọ, wọ́n wá ṣe security summit nílẹ̀ Yorùbá. Wọ́n ní, "Learn from North response to Uromi kpains, Yorùbá groups tell Southwest leader." Tí n bá lo kpain tó ń gbọ́ kpain ẹ̀ pípa náà ń pè bẹ́ẹ̀, mi ìfẹ́ sọ lóyìnbó torí àwọn social media yìí, wọ́n lè torí ẹ̀ fi copyright gbéyàn òun ni. The Yoruba Assembly, in collaboration with several pan-Yoruba organizations, has urged Southwest leader to emulate Northern leaders' swift and coordinated response to the recent killing of 16 Northerners in Uromi, Edo State. Ohun tó jẹ́ kó yé wa bí ni wípé àwọn Yorùbá Assembly in collaboration with several Yorùbá organizations, bí mo ṣe ṣàlàyé lẹ́ẹ̀kan, wọ́n kóra wọn jọ wípé àsìkò ti tó, wọ́n fẹ́ múlò nínú ìgbésẹ̀ tí àwọn leaders and elders àwọn ará North tí wọ́n gbé lórí nǹkan tó ṣẹlẹ̀ ní Uromi. Ṣèbí orí gbogbo wọn bí wọ́n ṣe foríkorí tán fi kùlùkùn. Wọ́n ní dandandan wọ́n ní láti ṣe kí ni, wọ́n demand fún justice, not just anyhow justice o, public one and so on and so forth. But àtijọ́ tí wọ́n ti ń pa wá lọ́ba, tó ti ń pa wá láya, tó ń pa wá lọ́kọ, tó ń pa àwọn ọmọ wa, ẹjọ́ àwọn àgbààgbà wo dìde, wọn ò ríro bẹ́ẹ̀ ni kó yẹ kí wọ́n voice out. Ṣùgbọ́n a kú oríire wípé àròyé ìwà àtẹ̀mí ó ń ta ọ̀pọ̀lọpọ̀ jí. Àwọn náà ni wọ́n ti kóra wọn jọ láì sọ wípé èèpẹ̀ kinní kan. Wọ́n ní pé nǹkan tí àwọn àgbààgbà wọn ní North tó ṣe, tí wọ́n ní àwọn ní láti wọ́n demand fún justice lórí pípa tí wọ́n náà pa àwọn ọmọ wọn ní Uromi, ó ní láti máa ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ Nàìjíríà, gàgà ní ilẹ̀ Yorùbá. Àsìkò ti tó táwa náà máa máa ṣe bẹ́ẹ̀. Tí wọ́n sọ ń bí nìyẹn. According to the groups, the reaction serves as a lesson in protecting and advocating for one's people, particularly in times of crisis. Káàjọ tí nǹkan bá ti dé bẹ́ẹ̀ nìkan, ó ti dé bá gbogbo wa. Bí mo ti ń ṣàlàyé látijọ́ yìí, òun ni wọ́n ń ṣàlàyé síbí wípé àsìkò ti tó tó jẹ́ pé ilẹ̀ Yorùbá, we have to be our brothers keeper. Má mú ẹnikẹ́ni lọ́ta. Àsìkò yìí, a ní láti unite. Ó ti pẹ́ tí mo ti máa ń sọ fún ẹ. Participating groups included the Hunters Association, Oodua People's Congress, OPC, OPC New Era, Oodua Nationalist Coalition, ONAC, Southwest Professional Forum, SOPROF, and others. They expressed concern that Yoruba people have become repeated victims of attacks by what they described as Hausa Fulani terrorists, often without condemnation from northern leaders. Ṣé ti gbọ́? Ẹ wo iye àwọn group tí wọ́n kóra wọn jọ. Àìmọye wọn pọ̀ jù bẹ́ẹ̀ lọ o, ṣùgbọ́n ìwọ̀nba àwọn tí wọ́n dárúkọ síbí, àwọn ni wọ́n ṣe security summit yẹn. Ẹ̀yin náà ẹ̀dẹ̀ gbọ́ nǹkan tí wọ́n sọ bẹ́ẹ̀ pé wọ́n express concern wọn wípé bí àwọn Haúsá Fúlàní bọ́n ṣe ń terrorize àwọn èèyàn wa láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tọkàn pa wá anyhow. It was a 2-day summit ní Lagos State. Theme, àkọlé ẹ̀ òun ni Western Nigeria Global Summit on Security and Livelihood, Lagos, Jebba and Warri, gbogbo wọn pátápátá, South West in conjunction, everybody náà jọ ṣe meeting yìí, led by Wale Ọ̀ṣun. Àwọn ni wọ́n ṣe. Wale Ọ̀ṣun now said, Wale Oshun, led convener of the summit, called for creation of state police, stressing that the total ransom paid to kidnappers in the last year was estimated at 2.2 trillion. My God, that's a lot of money. Ṣùgbọ́n kí ọ̀rọ̀ mi kó lè yẹ mí tí ká tán o. Ẹ mo fẹ́ kí ìwà tèmi ká jọ wo fídíò yìí.
One of them is cutting it. The thing now went off. It exploded.
And you can imagine, it killed one of them. Look at how it exploded.
Nínú jára bàbá yìí o. Wọ́n fẹ́ pa wá nínú ìjà àbá. Kí ló dé? Ẹ fẹ́ gbẹ̀mí wa. Ẹ̀yin mọ́là. Ẹ lọ para yín sílùú yín náà.
Assalamu alaikum. Hello, ladies and gentlemen. I'm talking with Nigerians. I asked Allah, Allah, Allah. I said Allah to share Nigeria into four. Allah share Nigeria into four. Let everybody relax. We don't have any time. They were killing everybody. If happened that what happened in Edo State, it happened in northern Nigeria. It happened that they kill Igbo people or they kill any southerner. The story will be different. The story will be different. You know, people, Igbo people with propaganda. Small time they say Muslims are killing Christians. It happened that it happened in the north side. I have one of my video that my previous video that I said about that it come happen real. You understand? So we don't want any issue. May Allah, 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 I say God, oh, may God share Nigeria into four parts. May you give your Biafra five plot of your land. You carry JJ, go. We no get issue with you. Oh. Niger Delta, you get oil, you get resources. May God give you your own creek. Carry your creek, go. JJ, no fight. Yoruba people, Allah don give you blessing of sea. You have seaport, you have resources. Carry your resources, alhamdulillah. Carry them, JJJ, go without sharing of blood. Very simple. We don't, we are deceiving ourselves every time, one Nigerians, but we are not one for our minds. Just take a good look at what's happening in Nigeria. It have been that what happened recently in Edo State, it happened in the north side. The story will be different. Even channel television cannot allow to rest. Social media everywhere, everywhere. But now it happened with Hausa people. They look like people are taking them like animal. I see some people are doing propaganda, is carrying another bandit pictures, another country pictures are posting and say that, see, Northerners, where are they carrying for AK-47 to go this? You see what happened? You, Northerners, you have land, you have land to farm, you have gold, you have oil. We, Northerners, we have oil. Oh. We have oil as Niger Delta have. So where are we looking? Everybody carry his own self, JJ, and go. Share without blood. We can share the country without blood. It happened during Jonathan. They did it in House of Assembly. They did not succeed. But inshallah, now let's do it by ourselves. Just do it generalizing, not sharing of blood. Let's share the country. Everybody will stay peace. Everybody will stay peace, peace, peace. If I'm going to Lagos, I know I'm going to another country, I will follow their rules. If they are coming to my side, they know they are going to another country, they follow their side. Everybody is very simple. All is West Africa. As I was
Ṣé ti rí nǹkan tó ṣẹlẹ̀ nínú fídíò yẹn? Ṣe rí èdè tí ó ń jáde lẹ́nu ọmọ Yorùbá? Wọ́n fẹ́ wá pa yín, wọ́n ṣe test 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 test. Ẹ̀yin tún lẹ́ tún sọ̀rọ̀ sí wọn lẹ́nu pé nǹkan tí wọ́n sọ lélẹ́yìí, ẹ̀ dẹ̀ believe wọn. Kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ṣe wá ṣe bí ẹni wípé ẹ ti dìdìrìn báyìí? Ṣé bẹ́ẹ̀ lẹ̀ lè dorí rò yàtọ̀ fún pé kó jẹ́ àwọn ọ̀rọ̀ tí ò lórí, tí ò nídìí, ọ̀rọ̀ Davido, ọ̀rọ̀ kìíní kan, ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí ló tún ṣẹlẹ̀ sìn? Ṣé yàtọ̀ fún àwọn issue tí ò nítumọ̀, tí ò lórí, tí ò nídìí yẹn, ẹ kì í lè ní àròjinlẹ̀ lórí ọ̀rọ̀ gidi ni? Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ yìí. Ẹ ó lọ ra àwọn tó máa ń ra irin, ra kinní ni, ó lọ ra kinní, ó wá ń ge, ó wá dúgbù. Ta ni ẹni náà tó ń ta àdó olóró nínú Lagos State? Ẹ béèrè lọ́wọ́ málà tó rà á, ibi tó ti rà á, kó mú yín débẹ̀. Mo rò wípé ó yẹ kí security, ó yẹ kí Lagos State Governor, Mr. Salibu Jídé Sanwó-Olú, ó yẹ kẹ́ ti débẹ̀ yẹn, kẹ́ ti kẹ́ kó àwọn ọmọ Fúlàní tó wà bí àtàwùsá pẹ̀lú gbogbo bó ṣe ń threaten tẹ́ ẹ̀ ń rí gbogbo fídíò online. Ó yẹ kẹ́ ti kó wọn, kẹ́ ẹ mú wọn, kẹ́ mú yín lọ sí ibi tí wọ́n ti ra kinní yẹn. Nǹkan tó yẹ kẹ́ ṣe nìyẹn. Èmi wá fi àsìkò yìí sọ fún yín, ẹ̀yin ọmọ Yorùbá, ṣe rí the way tí ẹ̀yin governor tẹ fi ń fi ẹ̀mí àti property wa tẹ fi ń tafàlà, ó ti ń pọ̀jù o. Tí anything bá tún ṣẹlẹ̀ ní any part of Yorùbá land, ẹ̀yin governor lẹ máa jìyà o. Ẹ̀yin lókùtà máa fìyà jẹ. Bẹ́ẹ̀ ni ẹ fi ìwà jọ wọ́n ní North. Ṣe rí pé wọ́n bí àwọn governors wọ́n ṣe dìde? Ṣe rí bí àwọn leaders wọ́n ṣe dìde? Ṣùgbọ́n títí yín kojú, ẹ má worry, ẹ lọ jókòó.
Èèyàn àwọn tó ṣiṣẹ́ yẹn máa mú wọn jáde títí tí láti yọ ọdún tó ti ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀ títí tí bàbá Akérèdọ́lù fi jọ́lọ́run ní pé ààrá àwọn tó ṣe àbárí àwọn tó kú kọ̀kú dànù. Ìgbà tó tún ṣẹlẹ̀ nìbàdàn tí Ṣèyí Mákindé náà máa mú jáde, mo béèrè lọ́wọ́ ẹ̀yin ìyá àti bàbá mi dé ní eléyìí, ṣó anybody mú jáde? Àwọn tó kú kú dànù, property kan ṣòfò dànù. Eléyìí náà báyìí, ṣé kò ṣe testing testing? Ṣé kò yẹ kí Jídé Sanwó-Olú ti lọ arrest kan wá àwọn ibi tó ti ra kinní yẹn jáde? Kò sí wàhálà. As Yoruba people, we have a lot of work to do. Nigeria's constitution guarantees the right to life and dignity, but the right of the Yoruba to life is under threat. This issue needs urgent government attention. Okay. The response from northern leaders to the kpain in Edo is a major lesson for leaders in the South and Middle Belt. They have issued ultimatums and even set up a committee in Kano to investigate. Sadly, these same leaders have shown little concern for the countless Yoruba lives lost in Northwest and Northeast. Nígbà tẹ́ ẹ sọ̀rọ̀, nígbà tẹ́ ẹ sọ̀rọ̀, ṣe bí gbogbo nǹkan lẹ máa fi ń kú ẹnu, gbogbo nǹkan lẹ fi ń bèrò àwọn ará North. Ó ti wá ṣẹlẹ̀ báyìí sí. Ṣe bá ti gbọ́ ìta tẹ́ pariwo tí mò ń sọ ọmọ yìí kí sọ tèmi, tí mò ń sọ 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 sọ, tí gbogbo wa jọ ń sọ, tó òun fi síbi comment tá a bá stream live, tó pè wọlé, tá a jọ ń sọ, wọ́n ní ṣe là ń sọ̀rọ̀ ságbàlagbà, ń bú àgbàlagbà. Ṣé nǹkan tá a sọ kọ́ ni wọ́n padà wá bọ́ sínsìn náà padà issue síta? Nígbà tí ẹ̀yin leaders and elders wá ní tìtọ́ bá ti ṣe fún wa, ẹ dákẹ́, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ ní wọ́n pa yín, elédè yín kọ́ ló wà bẹ́ẹ̀, elédè yín tún wà bẹ́ẹ̀, tún lẹ́nu ọ̀rọ̀, wọ́n tún gbẹ́nu yín lọ. Ṣèbẹ́ rí náà tí sìn àtijọ́ tó ti ń pa àwọn èèyàn bẹ́ẹ̀ ẹ́, tí wọ́n ti ń para wọn bẹ́ẹ̀, wọn ò bọ́ síta kọ́ láwọn demand fún justice o. Lẹ́nu ọjọ́ 3 mi ní yé sọ ọ́ tán ṣe ọdún ìtúnu àwẹ̀, èèyàn 12 náà pa ní Sokoto live lọ́sàn gangan. Ǹjẹ́ rí northern leaders and elders kan bọ́ síta kan láwọn need justice? No now, nítorí nǹkan tó ṣẹlẹ̀ South ló ti ṣẹlẹ̀. Wọ́n lè máa para wọn, kán máa pa ọmọ Yíbò, kan pa ọmọ Yorùbá sí North. Ìgbà táwọn leaders wọn ò demand, ìgbà tẹ́mi wọn ò jọ wá jọ yín lójú, ṣe ti rí sìn ó ti ẹ̀dá tó jẹ́ yẹn, ẹnu ara yín lẹ fi sọ, ẹnu ara yín lẹ fi sọ. The response from northern leaders to the kpain in Edo is a major lesson for leaders in South and Middle Belt. Yes, they have issued ultimatums and even set up a committee in Kano to investigate. Nǹkan tó yẹ kẹ́yìn náà máa ṣe látijọ́ ẹ̀ nìyẹn. Sadly, the same leaders have shown little concern for the countless Yoruba lives lost in the Northwest and Northeast, torí pé ẹ béèrè fún, ẹ fi wágún lágídí, ẹ ṣó fún wọn wípé a jẹ́ iyebíye lọ́wọ́ yín. He added that the silence and inaction over the kpain of Yoruba people, including traditional rulers, school children, and displaced residents in Ogun and Ondo State, was troubling. Yeah. The response to the Edo kpain reveals that Western Nigerian political leaders must do more to raise their voices against the atrocity being committed against their people, even within their homeland, Adeoye added. You see? Tó jẹ́ sí pé àtijọ́ tí àwa náà ti ń pè wọ́n, tá a ti ń sọ oríṣiríṣi pé ó yẹ kó sọ̀rọ̀, tá a gé wọn jẹ, tá a tẹ̀ wọ́n mọ́lẹ̀, tẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ á máa rò bẹ́ni wípé àmọ́ nǹkan tá à ń sọ, kò séèyàn tí ó lè sọ̀rọ̀ sí, kò sí nǹkan tí ó lè wí. Ṣé gbogbo ẹ̀ náà kan náà padà wá ní àwọn group tó kóra wọn jọ, wọ́n padà wá sọ síta sí. Ẹ̀yin governors, mo tún wá sọ fún gbogbo ẹ̀yin aráàlú nísìn, níbi tá a bá dé yìí, gbogbo governor pátápátá ló ń gba security vote, bóyá Adeleke tọ̀ṣun ni, àbí eléyìí Abíọ́dún of Ògùn, àbí ti Oyèbánjí of Èkìtì, àbí Ayédatiwa of Ondo, àbí Jídé Sanwó-Olú of Lagos State, àbí Ṣèyí Mákindé of Ọ̀yọ́, name them. Láti ìsín lọ, mò ń fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, both home and abroad, tó bá ti ní any state tí wọ́n tún ti wá pa anybody, àbí wọ́n jí yín gbé, àbí wọ́n ju àdó olóró, hold your governor responsible. Àwọn ní tẹ́bálẹ̀ ní sọ̀rọ̀ ní tipátipá, àwa gá fún yín lọ́fun. A jẹ́ wípé ẹ ti gbowó ẹ̀mí wa lọ́wọ́ àwọn northerner. Ṣebí ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ní Rome títí dìsín? Ṣebí ẹ rí nǹkan táwọn governors wọ́n ṣe? Wọ́n fà akẹ́kọ̀ọ́ ni pé kò sí irú ọ̀rọ̀ tí gọ́ọ̀mẹ̀ntì, federal government lè bá wọn sọ láéláé. Ohun tí wọ́n fẹ́ ni wọ́n fẹ́. Ṣùgbọ́n ẹ̀yin ti yín, ẹ̀yin lẹ máa máa sọ, ẹ má worry o, ẹ̀yin lẹ tún máa máa protect àwọn yẹn nítorí political post tẹ́ ẹ̀ ń wá kiri. Èyí tó jẹ́ governor ń wá, ó mọ̀ pé òun máa kúrò ńbẹ̀, ó ti ń sáré senator tó fẹ́ lọ jà bí mínísítà. Nítorí ẹ̀, ẹ̀mí wa ló máa fi lé foundation. Tó bá ń pa wá lójú ẹ̀, kò kàn torí post wèrè tó fẹ́ lọ.
Àsìkò yìí àwa gan máa bà ti yín jẹ́. Ẹ try eré lẹ máa rò pé ṣé mo ẹgbẹ́ yìí sọ pé convoy yín máa lọ tán, máa lẹ̀yìn lóko, kò ní jẹ́ convoy yín. Àwa bá yín ṣáà ìwà gbé òkú wá bá yín. Ayédatiwa ní Ondo State, don't worry, ó àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Ẹ tún jẹ́ kí nǹkan kan kó tún ṣẹlẹ̀ ní Ondo State or any part of Yorùbá land, ojú yín máa bó. Kò gọ́ọ̀mẹ̀ntì yìí ò ní lè gbà yín lẹ̀. Àbí kí lẹni mo sọ, ẹ̀yin èèyàn mi? Tọ̀, kò sí wàhálà òjọ́. Nítorí Ọlọ́run, bá mi share fídíò, kó bá mi pè káàkiri, jẹ́ kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi kí wọ́n gbọ́, kí wọ́n sì mọ situation of things tó wà on ground nsìn. Ẹ̀yọ́ ilẹ̀ Yorùbá á gbè wá o, kò ní gbé ọmọ àlè àárín wa. Gbogbo ẹ̀yin ọba àti joyè tẹ́ ẹ bá wá ń gbàbọ̀dè, ẹ tètè lọ tọwọ́ ọmọ yín bọṣọ, torí à ń wá scapegoat láàrin yín, à ń wá scapegoat, à ń wá afẹ́kọ̀wọ́ wa tẹ ọmọ àlè àárín wa, á gbé yín jáde, gbogbo ayé á gbọ́, ojú àti yín. Ẹ tètè lọ jáwọ́ nísìnyí. À ń sọ o, orúkọ tèmi ò yípadà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́. Kó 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 má gbàgbé láti bá mi share fídíò yìí, má sì gbàgbé láti bá mi drop comment ẹ̀, má sì gbàgbé láti bá mi love. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tẹ̀ kì í ṣalábòsí àti ọlọ́ọ̀tẹ̀. Yorùbá land la gbé dání. Ire o.